Ẹ káàárọ̀, ẹ káàárọ̀, ẹ káàárọ̀, ẹ káàárọ̀. Jẹ́ káwọn èèyàn wọlé náà. Ẹ káàárọ̀, ẹ káàárọ̀, ẹ káàárọ̀. Ẹ kú déédéé wòyí, ẹ kú bójú ọjọ́ ṣe rí. Ẹ káàbọ̀ sí abala ètò yìí. Mo rò bí gbogbo yín lẹ ti rí àkọlé nǹkan tí mo sọ. Mo ní "I come in peace." Ìròyìn kan tẹ̀ mí létí. In fact, nígbà tí màá fi jí láàárọ̀ yìí, mo rí messages lórí fóònù mi. Àwọn màmá mi kan pè mí, àwọn kan ní they have started nodding heads together by mentioning my name. Àwọn kan ní wọ́n ṣá oríṣà ìròyìn ẹ̀ ṣáà lọ lórí fóònù mi gan. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, mo fi Ọlọ́run ọba bẹ̀ yín. Gbogbo ẹ̀yin tẹ́ wà lórí ìkànnì yìí, gbogbo ẹ̀yin abiyamọ ayé, mo bẹ̀ yín. Bí èmi, I'm a lover of peace. Mi ò kí ń ṣe ọ̀rẹ́ anybody, mi ò ń ṣe ọ̀tá anybody. Tó bá ti ń jà, ẹni kankan má dárúkọ mi. Gbogbo àwọn èèyàn tó wà lórí platform yìí ni ọ̀rẹ́ mi. Mi ò kí ń ṣe ọ̀tá anybody. Mi ò sí nínú fracas, mi ì dẹ̀ fẹ́ wọnú fracas. Ẹni tó bá mọ̀ wípé Ọlọ́run ò ní bínú sóhun, má fa orúkọ mi wọnú fracas. Mi ò sí nínú fracas. Gbogbo èèyàn tó wà lórí platform, tó wà lórí cyberspace lọ̀rẹ́ mi. Ìyẹ́ sábọ̀dù o, màmá mi ni. Dorcas o, sister mi ni. Àbíkẹ́ o, sister mi ni. Anamayowa o, Lizzy o, everybody you can think of, they are all my friends. Mi ò lólódì, mi ò ní olódì kankan lórí cyberspace. Ẹni tó bá dẹ̀ ní gbogbo àwọn tí mo dárúkọ yìí, anybody nínú wọn tó bá ní pé òun ní àṣírí bí mo pè ń àjọ sọ̀rọ̀, bóyá àjọ sọ̀rọ̀ èèyàn kan séèyàn kan, tí ò bá bọ́ta, mọ́tò ló máa pa. Ẹni tó bá ní àmọ́ pé òun mo ṣèbàjẹ́ èèyàn kankan lórí cyberspace pẹ̀lú òun, tí ò bá bọ́ta, gbogbo àgbọ́kànlé ẹ̀ ó máa já sásán ni. Ẹ jọ, nítorí Ọlọ́run, ẹ má fà mí wọnú, ẹ má forí mi fa nǹkan tí mi ò jẹ, ẹrù tí mi ò dí, ẹ má dì lé mi lórí. Ìyá mi, níbi tí mo ti wá, mi ò lè rírù yẹ sábọ̀dù yẹn kí n tẹrí wọn mọ́, kí n tẹ́jú wọn mọ́lẹ̀. Kódà kó ṣe anything fún mi, ìyá náà jẹ́ sí mi, ipò ìyá dẹ̀ náà máa wà láíláí. Àwọn tó dẹ̀ jẹ́ àbúrò mi, ipò àbúrò náà máa wà láíláí. Àwọn tó jẹ́ ẹ̀gbọ́n mi, ipò ẹ̀gbọ́n náà máa wà láíláí. Ẹ fi mí sílẹ̀, má dárúkọ mi sínú ìjà. Ẹ jọ, nítorí Ọlọ́run, ẹ fi adé mi dé mi lórí. Ẹni tó bá nífẹ̀ẹ́ mi gan, ní àsìkò tíjà yìí ń ṣẹlẹ̀, ẹ má dárúkọ mi, ẹ má dárúkọ mi rárá. Ẹni tó bá nífẹ̀ẹ́ mi, àsìkò tẹ́ bá ń jà, ẹ má dárúkọ mi. Tí peace bá wà, ẹ lè fi mí yangàn, ẹ lè fi mí yangàn, ẹ lè sọ rere nípa mi. But tí wàhálà bá wà, ẹ má fi mí yangàn, ẹ fi mí sílẹ̀, ẹ má dárúkọ mi. Anybody, ẹni tó, ẹ jọ, nítorí Ọlọ́run, ọmọ àgbà ni mí, mo dẹ̀ mọ ilé tí mo ti jáde. Ẹ má fà mí sí. Mo fi Ọlọ́run ọba bẹ̀yìn. Anybody, mi ò tójú ẹni mọ́ anybody mọ́lẹ̀, wọn kọ́ mi bẹ́ẹ̀. Gbogbo èèyàn lá ní cyberspace ni ọ̀rẹ́ mi, mi ò lọ́tàá. Tí ẹ̀wọ̀n àwọn méjì bá ń jà, tí mi ò bá lè dá sí kí n parí ẹ̀, mi ò ní ṣèbàjẹ́ ẹnìkan fẹ́nìkan, mi ò ní bà ẹnìkan jẹ́ fẹ́nìkan, mi ò ní sọ̀rọ̀ ẹnìkan fẹ́nìkan. Tí bá rí wípé gẹ́gẹ́ bí inú ṣe ń bí ẹnìkan ń sọ̀rọ̀ ẹnìkan, mi ò ní fèsì. Wọn ń gbọ́ burúkú lẹ́nu abọ́ rẹ̀. Nítorí ẹ̀, tí bá ń bẹ́ anybody sọ̀rọ̀, mi ò kí ń wà worried pé bóyá kéèyàn má record mi, torí wọn ò ní gbọ́ burúkú lẹ́nu abọ́ rẹ̀ mi. Ẹ má fà mí sí. Àsìkò tí wàhálà yìí ń wà, ẹni tó bá jọ́ lólùfẹ́ mi, tó mọ̀ pé òun nífẹ̀ẹ́ mi, tí mo ti ṣe dáadáa sí, ẹ má dárúkọ mi. Mò ń bá anybody ni mo lè bá sọ̀rọ̀, mi ò ń ṣọ̀tá anybody, ṣùgbọ́n ẹ má fi mí, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, mo fi Ọlọ́run ọba bẹ̀ yín. Mi ò lè yájú sí anybody. Gbogbo èèyàn lọ̀rẹ́ mi, gbogbo èèyàn níyá mi. Àwọn tó bá jù mí lọ, tó wà nípò ìyá, ìyá ni wọ́n jẹ́. Àwọn tó bá kéré sí mi, tó wà nípò àbúrò, àbúrò ni wọ́n jẹ́. Kódà gan, mo sì ẹ ẹ mo post ọmọ sórí page mi, ọmọ Lizzy, torí pé mo like ọmọdé.
Bó bá jẹ́ ọmọ Àbíkẹ́, bó bá jẹ́ ọmọ Dorcas, bó bá jẹ́ ọmọ anybody ni, kò sọ́mọ ẹni tí mi ò lè post. Nígbà tá ọmọ Anamáyọ̀wá ń ṣe birthday, mo post ẹ̀ sórí page mi. So tí bá ní ọmọdé, ìyá èwe ni mí, àgbàlagbà ni mí, ọmọ àgbà ni mí, mi ò lólódì kan. Ẹ jọ, nítorí Ọlọ́run, gbogbo tó bá mọ̀ pé o nífẹ̀ẹ́ mi, tẹ bá mọ̀ pé nífẹ̀ẹ́ mi, ẹ má dárúkọ mi. Tí wàhálà bá ti tán, ẹ fi mí yangàn, ẹ dárúkọ mi. But tí wàhálà bá ń ṣẹlẹ̀, tínú ń bí A, tínú ń bí B, tẹ bá dárúkọ mi, ẹ nífẹ̀ẹ́ mi nìyẹn. Ẹ jọ, nítorí Ọlọ́run, mi ò ń ṣe olódì anybody, mi ò ń ṣe olódì anybody, ọ̀rẹ́ anybody, everybody lórí cyberspace ni mí. Kò dẹ̀ sí ẹni tó máa ní àwọn bá mi sọ̀rọ̀ ìdákọ́kọ́, mo ṣe àbòsí, àbí mo gbé ọ̀rọ̀ ẹnìkan wá bá wọn, àbí mo sọ̀rọ̀ ẹnìkan, mo bá tó bá sọ̀rọ̀ ọ̀rẹ́ wo, ìyá àtọmọ ni wọ́n máa parí ẹ̀, wọ́n máa forí mi fágbọn. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹni tó bá dẹ̀ ní àṣírí àbí tó bá ní nǹkan tí mo bá sọ ní kọ̀kọ̀ nípa A àbí nípa B, tí ò bá gbé jáde, irú ẹni náà ò ní jèrè ọmọ. Bẹ́ẹ̀ ni mo sọ. Tó bá ní nǹkan tó burú jáì tí mo sọ nípa anybody ní kọ̀kọ̀, tó ò bá gbé jáde, àṣírí ẹ̀ ò ní bò. So ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ fi mí sílẹ̀, fi adé mi dé mi lórí. Ẹ má mú mi kọlu èèyàn, ẹ má mú èèyàn kọlù mí, ẹ má fún anybody ní pressure bẹ́ẹ̀ ni pé ẹ mo wà in support of anybody. Ẹ fi mí sílẹ̀, ẹ fi mí sílẹ̀ o. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, mo bẹ̀ yín ni o. Anybody ni mo bẹ̀ o. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, kò sẹ́ni tí mi ò kí ń bá sọ̀rọ̀ nínú gbogbo àwọn tó wà lórí Facebook. Kò sẹ́ni tí mi ò kí ń lọ wo show ẹ̀ nínú gbogbo àwọn tó wà lórí Facebook. Èyí tó bá yẹ kí n comment, màá comment. Èyí tí ò bá yẹ kí n comment, màá dákẹ́, torí pé mi ò ń ṣe ọ̀tá anybody. Kò sí show tí mi ò kí ń wò, mo máa dákẹ́, mo máa wò ó ń bẹ̀ ni tó bá wù mí, but mi ò kí ń ṣe ọ̀tá anybody, mi ò ń ṣe ọ̀tá èèyàn kan. Ẹ jọ̀ọ́, I'm a lover of peace and allow me to have my peace. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má jẹ́ kí àwo òyìnbó kó fọ́ mọ́ mi lọ́wọ́. Bí mo ṣe sọ, gbogbo orúkọ tí mo dá yìí, látòrí màmá wa Esabod, màmá náà jẹ́ sí mi. Nígbà birthday mi, wọ́n fi nǹkan ránṣẹ́ sí mi. Dorcas, àbúrò ló jẹ́ sí mi. Nígbà birthday mi, ó fi nǹkan ránṣẹ́ sí mi. Everybody lórí cyberspace yìí, AJ YBO, sister náà jẹ́ sí mi. So everywhere lórí cyberspace yìí ni mo ti lọ́rẹ̀ẹ́. Ìyá Ìbàdàn, everybody, àtàwọn ọkùnrin omi ò lọ́ta lẹ́nì kankan, mi ò lọ́ta, mi lọ́ta èèyàn kankan. Ẹni tó bá jẹ́ ọ̀rẹ́ mi, tó bá ṣọ̀tá mi lẹ́yìn, ó lè dọ̀rẹ́ mi bó bá dọ̀la. So mi ò ń keep enemy. The more tó bá ṣe friends you have, the more peace you have. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ fi mí sílẹ̀. Ẹ tí inú bá ń bí àwọn èèyàn, tí inú bá ń bí yín sí, ẹ má dárúkọ mi rárá, ẹ má forúkọ mi, ẹ má tiẹ̀ ṣe bẹ́ẹ̀ ni pé ẹ mọ̀ mí. Anybody, má ṣe bẹ́ẹ̀ ni pé ẹ mọ̀ mí pẹ̀lú ìjà, pẹ̀lú ibi inú tó ń lọ sìn. Ẹ má ṣe bẹ́ẹ̀ ni pé ẹ mọ̀ mí. Tí wàhálà bá ti tán, ẹ lè wá máa sọ̀rọ̀ mi, kẹ́ fi wọ̀n pé ẹ mọ̀ mí, ọ̀ ẹ sọ̀rọ̀ mi pé mo ẹ nǹkan tí n bá ṣe ẹ sọ bọ́. Nísìnyí, inú ń bí A, inú ń bí B, tẹ bá ń sọ̀rọ̀ mi, tẹ́ ń dárúkọ mi, ẹ mọ nǹkan tó máa nǹkan míì gẹ́gẹ́ bí ẹlẹ́ran ara, nǹkan míì náà máa rò, nǹkan míì náà máa rò gẹ́gẹ́ bí ẹlẹ́ran ara, gẹ́gẹ́ bí ẹni tó sọ̀rọ̀ mi yẹ. Mi ò ní nǹkan kan kọ́lọ́fín kan àbí ìbàjẹ́ kan pẹ̀lú ẹ̀, but mo bẹ̀ ẹ́ nítorí Ọlọ́run, mo fi Ọlọ́run tó dá ẹ, mo fi bẹ̀ ẹ́. Tó bá sọ̀rọ̀ mi nísìnyí tí gbogbo ẹ̀ ń gbóná yìí, nǹkan míì náà máa rò, nǹkan míì náà máa rò. Wọn ò ní mọ̀ pé kò sí nǹkan kan ju pé báwo ni, ṣàlàáfíà ni. Nǹkan míì náà máa rò. Ó ní mo ṣe sọ pé anybody tó bá ní wípé mo ní kọ́lọ́fín kan pẹ̀lú òun, tí ò bá gbé síta pé à mo ó sọ̀rọ̀ màmá báyìí, ó sọ̀rọ̀ alágbájá báyìí, ó sọ̀rọ̀ tàmẹ̀dù báyìí, tí ò bá gbé síta, àṣírí ẹ̀ ò ní bò. So ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ fẹ́ adémídémi lórí. Respect my nature, respect me that I'm a peaceful person. Please respect me. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ respect me o. Ẹ má dárúkọ mi for now títí wàhálà yìí tó wà nílẹ̀ yìí máa fi tán. Anybody, ẹ ṣé. Ọlọ́run á bá mi wà pẹ̀lú yín o. God will bless you all. N tí mo ní kí n mú wá nìyẹn, torí calls yẹn ti pọ̀ jù láàárọ̀ yìí fún mi.
Ọ̀rọ̀ dẹ̀ ti pọ̀ jù, àwọn èèyàn ti pè mí láwọn tó lólùfẹ́ mi, so mo ní láti wá clear ara mi. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, tẹ bá nífẹ̀ẹ́ mi, ẹ kò sì keep orúkọ mi for now. Anybody, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ ṣé, ire o, ó dàbọ̀.